Tún fẹlẹ́ ìkí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹtì láǹfààní láti ti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì Àròlé Bàbá 1010 TV 2, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ gbálégbòde, tá a ti mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ pẹ̀lú bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ fún òwò ojú lónìí fọ́, ètí tẹ̀sí fi ń gbọ́rọ̀ etí náà kò nídìí láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí náà ni mo ṣe bẹ́ẹ̀ tí mo mú wá. Ìbọ̀kọ̀ mi ò yí padà, Àyànfẹ́ Elédùmarè òun lèmi jẹ́. Kókó inú ìròyìn rèé, ẹja gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rí ẹ̀rọ CCTV sórí afárá Third Mainland Bridge láti lè máa ṣọ́ ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ fẹ́ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ tàbí tó bá fẹ́ jí nǹkan ìjọba gbé ní agbègbè náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá wa orílẹ̀-èdè yìí ti tẹ ọlọ́pàá tó ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ pé àwọn yóò gbẹ̀san ikú àwọn Haúsá Uromi, èyí tí wọ́n sọ dímọ̀ wípé ayédèrú ni ọlọ́pàá ọ̀hún jẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn mọ̀lẹ́bí àwọn Haúsá náà ti sọ̀rọ̀ sókè báyìí o, wọ́n sì ń dúnkokò pé àwọn yóò yọ wọ ìpínlẹ̀ Edo láti gbẹ̀san ikú àwọn ènìyàn wọn bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti fi ojú àwọn oníṣẹ́ láabi tán ṣe iṣẹ́ náà hàn dé sí àwọn. Ìwúyè Aláàfin tuntun ti Ọ̀yọ́ lé òní ó ti bẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí, níbi tá a ti máa ṣe àfihàn ọ̀gọ̀rọ̀ fídíò bí nǹkan ṣe ń lọ. Ikọ̀ fìjìláńtẹ́ ìpínlẹ̀ Kaduna náà lu arákùnrin kan lálùpà lásìkò tá ń bá a wí lórí ẹ̀sùn pé ó jẹ́ afurasí olè tí ọwọ́ bá ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn náà rí lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rí ẹ̀rọ CCTV sórí afárá Third Mainland Bridge láti lè máa ṣọ́ ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ fẹ́ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nípa bíbọ́ sómi ńlá Third Mainland Bridge náà tàbí tó bá fẹ́ ba nǹkan ìjọba jẹ́ lórí afárá ọ̀hún. Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Dave Umahi, ó ní ó sọ èyí di mímọ̀ lásìkò tó ní ìtàkùrọ̀sọ lórí móhùnmáwòrán Channel Television lánàá òde yìí. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé akitiyan ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ó ti gbé ìgbésẹ̀ akọ láti lè rí ẹ̀rọ CCTV mọ́ agbègbè àti kọ̀rọ̀kọ́ndù orí afárá Third Mainland Bridge, níbi tó ti sọ dímọ̀ wípé yóò máa jẹ́ ìdáàbòbò àwọn nǹkan tó jẹ́ ohun àlùmọ́ọ́nì ìjọba tó wà ní obi afárá ọ̀hún. Ní pàtàkì jùlọ, yóò tún máa ṣiṣẹ́ ìdáàbòbò fáwọn ènìyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara wọn nípa kíkó sínú orí inú omi ńlá Third Mainland Bridge náà. Nígbà tó tún ṣe ní àlàyé pé táwọn bá ti ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ yìí tó ti mọ́yán lórí tán, níṣẹ́ ni wọ́n ò yan àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n yóò wà ní ìtòsí agbègbè ọ̀hún, tí wọ́n yóò sì máa wo CCTV kámẹ́rà ọ̀hún bí nǹkan bá ti ṣe ń lọ. Wọ́n ní tán bá tilẹ̀ kẹ́fín ẹnikẹ́ni tó hùwà tó lòdì sí òfin lórí afárá náà, wọ́n lọ rè fi páńpẹ́ òfin gbé ni. Ní pàtàkì jùlọ, tá a bá tún wá rí ẹni tí ó sọ dímọ̀ fúnra rẹ̀ pé ilé ayé yìí ó ti sú òun, tó sì fẹ́ gba àjùlé ọ̀run lọ, níṣe ni wọ́n pa kìtìmọ́lẹ̀ láti tètè lọ dóòlà ẹ̀mí ẹni ọ̀hún. Wọ́n ní ìgbésẹ̀ ńlá táàrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí yóò tún jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí afárá Third Mainland Bridge náà tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ló tún sọ̀rọ̀ lórí afárá ti Independence ètò ń ṣe lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó ọ̀hún, tó ti dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kalẹ̀ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀, lẹ́tọ̀ ti sọ dímọ̀ wípé ó ní ó yẹ fún àwọn láti tún rí afárá ọ̀hún ṣe, ṣùgbọ́n bó ṣe ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí, àwọn yóò tún tún ṣí padà, táwọn yóò sì wọ́ ọ̀nà míì tí ó lè mú àdínkù bá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ orí afárá Independence náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti tẹ ọlọ́pàá tó ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ pé àwọn yóò gbẹ̀san ikú àwọn Haúsá tán ṣekú pa ní Uromi tí í ṣe ìpínlẹ̀ Edo. Lórí ọ̀rọ̀ náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna sì ti kéde rẹ̀ pé ayédèrú ọlọ́pàá ni. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna náà ti ní àwọn ti fi páńpẹ́ òfin gbé ayédèrú ọlọ́pàá kan, èyí tí ó fi àtẹ̀jáde náà síta lójú òpó Facebook, tó sì ti ń dá ìbẹ̀rù sí ọkàn àyà àwọn ènìyàn tó wà ní ilẹ̀ Haúsá, ní pàtàkì jùlọ àwọn ènìyàn tó ń jẹ́ ti ìpínlẹ̀ Ẹdó tó ń bẹ ní ilẹ̀ Haúsá ọ̀hún. Tí ẹ bá gbàgbé, arákùnrin tí wọ́n pè ní ọlọ́pàá ayédèrú yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Adaina Hussaini, tí Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Dáńtàkì, ó ní ó fi sójú òpó ayélujára Facebook rẹ̀ níbi tó ti fi Ọlọ́run Ọba búra wípé aláwọn yóò gbẹ̀san ikú àwọn ènìyàn tó jẹ́ Haúsá 16 èyí tí wọ́n ṣekú pa ní Uromi ní ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí, níbi tó ti sọ nígbà wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ ìran àwọn ènìyàn tán jẹ́ ti gúúsù ilẹ̀ yìí tán bẹ ní gbogbo kọ̀rọ̀kọ́dù ilẹ̀ Haúsá làwọn yóò ṣekú pa tán ní ẹyọ kọ̀ọ̀kan, tó sì dúnkokò pé kán fún un ní ọ̀sẹ̀ kan, wọn yóò gbélé gbọ́. Níṣẹ́ ni ọ̀rọ̀ rẹ̀ sì jà rìnrìn káàkiri orí ayélujára nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna tó ti fohùn léde báyìí, níbi tá ti sọ níwọ̀n wípé sẹ́ẹ̀rí Àdáiná Hussaini Dantaki yìí kì í ṣe ọlọ́pàá, kì í sì ṣe ara àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà mọ́ rárá. Ó ní láti bí ọdún 2 sẹ́yìn ó náà ti sọ níwọ̀n pé wọ́n ti fi ọwọ́ sí júwèé lé fún tásì ti yọ kúrò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna látàrí àwọn ìwà tó wù èyí tí kò bójúmu, tí kò sì bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Ẹnisẹ́ẹ̀rí ti àwòrán rẹ̀ níbi tó ti wọ aṣọ ọlọ́pàá yìí, ní í ṣe ni ó kàn wọ̀ lásìkò tó wà lẹ́nu iṣẹ́ ló ti ya àwòrán náà, kì í ṣe àwòrán tó jẹ́ ti àsìkò yìí. Fún ìdí èyí, wọ́n rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ àwọn ènìyàn tó wà ní ilẹ̀ Haúsá náà, wípé kán fi ọwọ́ wọnú, kán sì ṣe sùúrù, wípé kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀, torí wípé àwọn ti fi páńpẹ́ òfin gbé ayédèrú ọlọ́pàá tó ń dúnkokò mọ́ àwọn ènìyàn náà. Nígbà tá sì sọdún pé níṣe ni àwọn yóò tún máa tẹ̀síwájú láti fi páńpẹ́ òfin mú ẹnikẹ́ni tó bá ń sọrú ọ̀rọ̀ ìdúnkokò mọ́ni lórí ikú àwọn ènìyàn tí wọ́n papòdà ní ìpínlẹ̀ Edo náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, àwọn mọ̀lẹ́bí àwọn Haúsá tán di olóògbé, àwọn náà ti sọ dímọ̀ wípé àwọn yóò yọ wọ ìpínlẹ̀ Ẹdó láti gbẹ̀san ikú àwọn ènìyàn wọn bí ìjọba bá kọ̀ láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ náà ní kíákíá. Àwọn mọ̀lẹ́bí tàwọn Haúsá tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìpínlẹ̀ Ẹdó, ètí ọ̀pọ̀lọpọ̀ wọn wá láti abúlé tó pè ní Toranke, ìjọba ìbílẹ̀ Bunkure ní ìpínlẹ̀ Kano, òun ni wọ́n mọ̀ ti ṣe bẹ́ẹ̀ sọ ẹ̀dùn ọkàn wọn àti ìgbésẹ̀ tí wọ́n ń lérò láti gbé fún ikọ̀ oníròyìn Punch lásìkò tó ń ṣe àbẹ̀wò sí wọn, tó sì ṣe bẹ́ẹ̀ ṣe fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹni tó jẹ́ aṣáájú àti olórí fún àwọn ọlọ́dẹ ní agbègbè tó ń ránkè yìí, ìyún Musa Dogo, ó ṣe àlàyé fún ikọ̀ oníròyìn Punch níbi tó ti sọdún wípé àwọn ò lè dákẹ́, bẹ́ẹ̀ làwọn ò sì ní káwọ́ gbéra lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sáwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ Èdó yìí. Ó ní ní tí ó lè mú kí àlàáfíà jọba, òun náà ní kí ìjọba nípínlẹ̀ Èdó àti torílẹ̀-èdè Nàìjíríà kan tètè gbé ìgbésẹ̀ lórí bí wọ́n sì fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn ọ̀hún, tí wọ́n sì fìyà jẹ wọ́n níta gbangba báyìí, táwọn ò rí i dájú sáká pé wọ́n bá wọn wí lórí ìwà ìṣedéédé èyí tó wù sí àwọn ènìyàn wọn. Wọn ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn mọ ọ̀nà táwọn lè gbà yọwọ́ inú ìlú Uromi tí í ṣe ìpínlẹ̀ Èdó, níbi táwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣekú pa àwọn ènìyàn tó jẹ́ olùgbé agbègbè náà. Bákan náà, ọlọ́dẹ kan torúkọ tiẹ̀ náà tó ń jẹ́ Bàlá Dàmbùrà, òun náà má sọ̀rọ̀. Ó sọ dímọ̀ wípé àwọn ò tí ì lè gbàgbọ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa gbé ìgbésẹ̀ láti fìyà jẹ àwọn ènìyàn náà. Ó ní tá a bá fẹ́ ṣe tó tọ́ àti tó yẹ, tá a bá ti fi páńpẹ́ òfin gbé àwọn tí wọ́n hu ìwà ọ̀hún, ká gbìyànjú láti gbé wọn wá sí ilé ẹjọ́ ti ìpínlẹ̀ Kánò níbi tí wọ́n ti gba ìdájọ́ òdodo, ká sì má fi ọwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀. Ó ní ìgbà yìí làwọn yóò tó mọ̀ pé lóòótọ́ àti lódodo ó ní wọ́n jà fún ìran àwọn. Wọn ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn mọ̀nà o táwọn lè gbà wọ ìpínlẹ̀ Èdó. Ó ní kì í ṣe wípé à ń dúnkòkò mọ́ yín rárá o, à ń ṣe ìlérí wípé à ń bọ̀ tí ìjọba bá kọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ. Bákan náà, lẹ́ni tó jẹ́ ẹ̀gbọ́n ọ̀kan lára àwọn Haúsá tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ètò orúkọ rẹ̀ ń jẹ́ Yàyà, ẹ̀gbọ́n rẹ̀ Malam Sani Umaru, wọn náà ṣe àlàyé pé Yàyà tó di olóògbé tí wọ́n ṣekú pa yìí, ó wà láyìn ara àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dáná sun ní ìpínlẹ̀ Ẹdó náà, níbi tó ti ní ó fi ìyàwó àti ọmọ mẹ́ta sílẹ̀ nínú mọ̀lẹ́bí, nínú ètò sì sọdún pé inú ìbànújẹ́ àríyáyé ó ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ wà. Ó ní tó lè mú kí ọ̀rọ̀ náà kó parí báyìí, ó ní kí ìjọba tètè mójú àwọn ènìyàn náà wá sójú ojúde, káwọn sì fi ojú rí ìyà tán fi jẹ wọn. Ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn náà mọ̀nà táwọn lè gbà wọ ìpínlẹ̀ Ẹdó láì pariwo síta rárá. Àmọ́ ṣá o, ikọ̀ IPOB lórí ọ̀rọ̀ yìí, àwọn náà ti fi ohùn léde níbi tá ti ránṣẹ́ sí àwọn ènìyàn wọn tó jẹ́ ọmọ Ilẹ̀ Ìgbò tán bẹ ní gbogbo ilẹ̀ Haúsá náà wípé kán tètè máa ṣẹ́rí bọ̀ wá sílé báyìí, torí pé ọ̀rọ̀ náà àá ti ń pè lówè, ó ti ń láàárọ̀ nínú. Ó ní pípè táwọn pe àwọn ènìyàn yìí kì í ṣe wípé nítorí ìjà àbí torí wàhálà, ṣùgbọ́n máa màsá wọn là máa kíkanjú lójú ogun. Bá ti ń lérí yìí, kò sí tí ò lè ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni kò sí tí wọn ò lè ṣe. Fún ìdí èyí, ẹni tó jẹ́ agbẹnusọ fún ikọ̀ IPOB náà, Emma Powerful, tó fi sójú òpó ayélujára níbi tó ti kọ ìwé náà jáde, ó sọ níwọ̀n pé kí gbogbo àwọn ọmọ Ìgbò tó ń bẹ ní ilẹ̀ náà kán gbìyànjú láti ṣẹ́rí wálé kí wọ́n lè dáàbò bo ẹ̀mí ara wọn. Bẹ́ẹ̀ náà ló tún rọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wípé ká gbé ìgbésẹ̀ lórí wọ́n sì máa fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn tó ń dúnkokò láti gbẹ̀san ikú àwọn ènìyàn wọn tó ń ṣekú pa ní ìpínlẹ̀ Ẹdó náà. Ìwúyè Aláàfin tuntun nílùú Ọ̀yọ́ ó ti gbéra sọ báyìí, tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ọ̀yọ́ lénìí. Gẹ́gẹ́ bá ṣe ti mú ìròyìn náà wá tí wọ́n sì ti ń polongo rẹ̀ fún wa wípé lénìí tí ń ṣe ọjọ́ 5 inú oṣù kẹrin ọdún 2025, ó ní àṣekágbá oyè jíjẹ gẹ́gẹ́ bí Aláàfin ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta ti ìlú Ọ̀yọ́ tí ó wáyé ní èní, níbi tí orí adé Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé tó jẹ́ orí adé tuntun fún Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́ tó ti gbéra sọ báyìí, tó sì ń lọ lọ́wọ́ ní ilé ìwé tó pè ní Olivet Heights Baptist School tó ń bẹ ní ìlú Ọ̀yọ́ náà. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ péjú pésẹ̀ síbi tí ìwúyè ọ̀hún tó ti ń wáyé lọ́wọ́ báyìí, níbi tá a ti rí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé, orí adé gbogbo ní ilẹ̀ káàárọ̀ òjíire, tó fi mọ́ ẹni tó jẹ́ kábíyèsí àwọn Ìgbò ní ilẹ̀ Yorùbá. Gbogbo wọn náà ti péjú pésẹ̀ síbi tí ayẹyẹ ìwúyè náà tó ti ń lọ lọ́wọ́ báyìí, nígbà tá a sì sọ dímọ̀ pé ètò ààbò tó péye, ètò múnádóko òun ló ti kọ́kọ́ wà ńlẹ̀ ṣáájú kí gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn náà kan tó máa dé. Á ṣe àfihàn fídíò rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún wa.
Ètò bẹ̀rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, a máa yọ ní kọ̀ọ̀kan nígbà tá a bá yọ ẹjọ́ hóró yẹ ìmúlára òkè láti fi mú dára sára kálukú wa ni. Mo kí lẹ́ẹ̀kan sí o, ẹ káàbọ̀. Mo kí ọba tí mo rí lápá àlàáfíà, ọba àbúrò tí ìpínlẹ̀ wọ́n ti wà níbi tipẹ́ tí wọ́n pẹ́ ní ọba kárí, wọ́n ń fi tìrùnú tìrùnú, wọ́n fi ń kí ọba.
Shall we please rise for the national anthem? Please rise for the national anthem.
Ikọ̀ fìjìláńtẹ́ ìpínlẹ̀ Kaduna náà lu arákùnrin kan lálùpà lásìkò tán bá a wí lórí ẹ̀sùn afurasí olè jíjà tán fi kàn án. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Abba Bello, ẹni ọdún 21, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ lù lálùpà báyìí o lágbègbè tó pè ní Tundun Nupawa, ìpínlẹ̀ Kaduna. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọjọ́ 2 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe sọ nígbà pé ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò inú ọjà tí wọ́n pè ní Old Panteka ní ìpínlẹ̀ Kaduna, wọ́n ní ó fi páńpẹ́ òfin gbé arákùnrin tó pè ní Abba Bello yìí lẹ́yìn tán ni ó jẹ́ afurasí tó fẹ́ já olè ní inú ọjà náà. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò ká nǹkan kan mọ́ lọ́wọ́ léyìí tí wọ́n lè fi sọdún mọ́ wípé olè ni tàbí ó ti jí nǹkan ní àsìkò tí wọ́n gbá mú yìí náà fà lé àwọn tó jẹ́ ikọ̀ fìjìláńtẹ́ ìpínlẹ̀ Kaduna náà lọ́wọ́, níbi tó sọdún mọ́ wípé ẹni tó jẹ́ olórí àwọn ikọ̀ fìjìláńtẹ́ ọ̀hún, Abdullahi Usmanu, ó wà lára àwọn ènìyàn tí ó ń ṣe bẹ́ẹ̀ wo bí wọ́n ṣe ń fi ìyà jẹ ọ̀dọ́kùnrin ọ̀hún, tá sì ń lù ní àlùbami òkú. Wọ́n lù títí títí tí ẹ̀mí sì fi ṣe bẹ́ẹ̀ tó fi bọ́ ní ara rẹ̀ lẹ́ni tí ó dákú lọ́nà gbẹ̀dẹ̀. Wọ́n sì pátì síbi tó dákú sí yìí kó tó di wípé àwọn ènìyàn wọ́n gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn ẹ̀tọ́ pè ní Yusuf Danzoho Memorial Hospital tó ń bẹ fún ìtọ́jú pàjáwìrì. Lẹ́yìn tí wọ́n gbé kúrò ní ilé ìwòsàn tá àkọ́kọ́ yìí, wọ́n náà tún gbé lọ sí ilé ìwòsàn Barau Dikko Teaching Hospital, níbi tó ti ṣe bẹ́ẹ̀ tó ti dágbére fún ilé ayé yìí pé ó dìgbò ṣe. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna wọ́n ti sọdún mọ́ pé àwọn tí ń tọpinpin àwọn ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n hu ìwà burúkú náà, níbẹ̀ tá sì sọdún mọ́ pé àti ẹni tó jẹ́ olórí wọn, Abdullahi Usman, Gbogbo wọn ni wọ́n fi páńpẹ́ òfin gbé, tí wọ́n sì fi ojú wọn winá òfin lórí ìṣekúpa ọ̀dọ́kùnrin Abba Bello tán fi ẹ̀sùn ìjalè tán fi kàn ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Akí oníyàn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tá a tún padà máa fún wa ní ìròyìn míì lórí ìkànnì Àrólé Baba 1010 TV tó táwọ̀ yìí. Ẹ̀ á ṣe àfihàn fídíò ìwúyè Aláàfin tuntun nílùú Ọ̀yọ́ bó ṣe ń lọ, ká gbádùn rẹ̀, ká sì máa fojú wa lóúnjẹ lọ títí dìgbà tá a máa pàdé. Ó dàbọ̀.
Ọ̀rọ̀ yà á ti ọ̀run o. Àti nílé àti lójú ogun. Ọ̀rọ̀ yà o. Ṣàngó Olúkòso àtàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu. Kùkù káká bí olóko ókó. Ṣàngó dé o. Ṣàngó dé o. Ṣàngó dé o. Àgànjọ́ àgànjọ́ abanilọ́jẹ̀ yọ̀ọ́lẹ̀ ẹ̀rọ wáyé o, ẹ̀rọ wáyé o, láwàní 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 àmúbíẹ̀yà gbogbo ọjà, ẹ̀rọ wáyé o. Àbí Bọ́lá kan nínú Aláàfin Ọ̀yọ́ kúkú jẹ́. Kábíyèsí ikú bàbá yèyé o. Aláàfin ìwọ gángan lòòṣà. Aláàfin ìwọ gángan lòòṣà. Òòṣà tí gbogbo Ọ̀yọ́ ń gbòdì yìí náà. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Ikú bàbá yèyé Aláàfin igbákejì òòṣà. Níbi nìkan. Ó dájẹ́ oyin o, ó dádé ọ̀rọ̀ yàn. Ọwọ́ adé ẹlẹ́wù ẹ̀tù, àbòkò létí akímọ̀ ní àrẹ̀mọ́dòkun. Ọmọ wòlúkútù o. Wọ́n ní kí gbogbo ẹni bá wà ńbẹ̀ kí wọ́n pa kámẹ́rà lọ́wọ́lọ́wọ́. Information tí wọ́n wá fún wa nìyẹn. Wọ́n ní ká jẹ́ kí kábíyèsí ó débi. Ọmọ wòrúkúsù, ọmọ wòrúkúsàbí. Ròmù àbí bàbá jẹ́ bàbá. Àbòkò létí akímọ̀ hánì o. Kábíyèsí ilé bàbá rẹ̀ ni, oyè bàbá rẹ̀ ni, ọlá bàbá rẹ̀ ni, òde bàbá rẹ̀ ni, Aláàfin kú, Aláàfin kú bàbá yèyé o. Ikú tí pọmọ tí yèyé dúpẹ́ o. Ṣàngó l'Aláàfin Ọ̀yọ́ rí o. Olúkòso àbàdé, Adálápá kò kúrò ní ọmọ Yemọja.
He will be happy with what he's hearing. So today is indeed the beginning of great things to come to this zone. Not just under this administration, but even well into the future. Because no matter what happens to us as humans, no one can take away our history. So this is a day for all of us Yorubas, both at home and in diaspora, to rejoice. Let me use this opportunity as I round up to ask that Kabiyesi and the Oyomesi work to ensure that the traditions around the ascension of the Alaafin throne remain sacrosanct. Whatever needs to be done to protect the throne should be done so that the lacuna that we experienced these past years will never occur again. So gbogbo àwọn tó ń bínú, àwọn tí wọ́n ń lérí pé àwọn fẹ́ lọ sí court, kí Wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn ará Èrúwà o. After almost over 20 years, court removed Eleruwa. They went through the process again. The same person náà ló tún ti débẹ̀ ń sìn as Eleruwa. So ẹ tó bá ń lọ sí court, don't go there and waste your time, waste our time. Ọlọ́run ti yàn fún wa, Ifá fọwọ́ sí i, Ọ̀yọ́ fọwọ́ sí i, Ọ̀yọ́ State fọwọ́ sí i, Ṣèyí Mákindé náà fọwọ́ sí i. So on behalf of the Oyo State government, the sons and daughters of Oyo Ile and the good people of Oyo State, we wish His Imperial Majesty a long, peaceful and successful reign. May Oyo Kingdom experience unrivaled development, peace and tranquility during Kabiyesi's reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀,